بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عوناك يا معين وبك نستعين، اهدنا يا هادي إلى صراطك المستقيم. علمني يا عليم إنك علام الغيوب. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. A dá ọpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá mú bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run ní ba'da a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. لقد كان لكم في رسول الله أسوة حسنة لما كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. Ànábì tó já sí ń pé gbogbo nǹkan lọ́lọ́run fi ròyìn Ànábì wa Muhammad láwọn sífà tó dáa, ṣùgbọ́n pàápàá tí Ọlọ́run fi ròyìn Ànábì wa Muhammad ọ̀nà ní pé wa innaka la'ala khuliqin azim. Ìwọ Ànábì o, ìwọ lẹni tí fi níwà jùlọ, ìwọ lẹni tí ìwà rẹ̀ dáa jùlọ. Ọlọ́run ò fi ẹ̀sìn ròyìn Ànábì wa Muhammad, bẹ́ẹ̀ ni Ọlọ́run ò fi ìrun kíkí, Ọlọ́run ò fi ròyìn Ànábì wa Muhammad. Kí ni nǹkan ẹyọ kan tí Ọlọ́run fi ròyìn Ànábì? Òun náà ni pé ìwà. Gbogbo ẹni tí ó bá fẹ́ gbé ìgbésí ayé ìrọ̀rùn, tó fẹ́ gbé ìgbésí ayé àlàáfíà, kí ló gbọ́dọ̀ ní? Òun náà ni ìwà dáadáa. Naam, gẹ́gẹ́ bí Alfa wa Yusuf, ahlan wa sahlan. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a bá ti join wa, ẹ bá mi share program yìí, mo fẹ́ kó débi tí tó yẹ kó dé. Gbogbo àwọn tí wọ́n ń pè, àwọn tí ń ṣépè, àwọn tí ń comment rándanràndan, a fẹ́ kí ọ̀rọ̀ yìí kó dọ́dọ̀ wọn, kán lè bá mọ̀ pé àwa kọ́ ni oníjàgídíjàgan, àwa kọ́ ni adẹ̀sìnrú, àwa kọ́ ni adàlúrú. Kò sí nínú tọ̀bí àwa, nínú ìṣesí wa, ká máa sọ̀rọ̀ tí ó bí wàhálà, a sì ní sọ. Bàbá wa ẹnìkan tí wá ń sọ̀rọ̀, tí ọ̀rọ̀ yẹn tí wọ́n ń bí controversial, tó sì já sí pé ẹni yẹn náà àpèmọ́ra ìmọ̀ náà lòun náà ń pè mọ́ rẹ̀, àpèmọ́ra pé ẹ̀sìn náà làwọn náà ń ṣe náà ń sọ, tí ó sì jọ ẹ̀sìn tí a mọ̀ ní ẹ̀sìn Islam. Àfi kí a pe àkíyèsí àwọn èèyàn lọ síbi bẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ya Rasulallah khus biyadi fatadarakini wa anta habi, tí ó bí ọ̀rọ̀ lọ́tùn lósì. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń send áyà àti súrà. Súrà wo ni? Àbí kí ní áyà wo? Òun náà ni áyà tó ní tọ́lọ́run ní ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Tí Ọlọ́run ní ma kana Muhammadin Aba ahadin min rijalikum walakin rasulallahi wa khataman nabiy wa kana Allahu bikulli shay'in alima. Áyà yìí gan kò yé ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń béèrè pé ṣe bọ́lọ́run ti ní ma kana Muhammadun, ma kana Muhammadin aba ahadin min rijalikum. Alfa Rabiu, áyà yìí kò yé ni àbí báwo mọ́ ni? À, Alhamdulillah, nínú wọn bá ìtọ́lọ́run ní kí àwa náà mọ̀. Àwa yìí sọ pé challenge mi tí o bá rí bẹ́ẹ̀, àwa yìí sọ báwọn, torí pé kò sí tí èèyàn lè mọ̀, kò sì sẹ́nì kankan. Bí àwọn ilé ìbò tí máa sọ pé nobody with monopoly of wisdom. In tó bá mọ̀, àrọ́fta shay'an wa gaba ankala àṣìyà, ó mọ̀, ó lè mọ̀ nǹkan kan, in tó mọ̀ ló pọ̀ jù. Àyà Kùránì yìí ó yé wa, ó yé mi yéké. Ẹ̀yin ní kẹ́ ẹ lọ bí dàlúrú dàlúrú, dẹ̀sìnrú dẹ̀sìnrú, pé kán tún àyà yẹn tú fún yín. Naam, kí ni sábàbù nùzúlù àyà yìí? Ó ní ìgbà tí àwọn èèyàn ń pe Zaid, ọmọ ọ̀dọ̀ anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam, tí àwọn èèyàn ń pè ní ọmọ ànábì. Kí ni Ọlọ́run fẹ́ ká lò? Ẹ̀kọ́ wo lọ́lọ́run fẹ́ kọ́ wa pẹ̀lú àyà yìí? Kò dàrú, wọ́n kàn manipulate ẹ̀ fún yín ni. Kéwú dàrú má fà lọ́wọ́ ni, ṣùgbọ́n àfa ò fẹ́ sàlámà ń pè à, ẹ má bínú o, ọ̀rọ̀ kéwú yìí ó dàrú ni o. Tó ń ti dọ́kítọ́rìtì àfà, kò wá sí ní tó dáa tó káfà ò ní mistake ni, àṣìtú orin, àṣìtú kéwú ni. Kò sí ní tó burú ń bẹ̀, kò sí ní tó burú ń bẹ̀. Bàbá wa Mufti Diyar Adamallahu Ayatahu, ọ̀rọ̀ kan tá sọ láwọn àsìkò tó ti pẹ́ ńgbà táyé fẹ́ sọ di nǹkan míì mọ́ wọn lọ́wọ́, wọ́n ní ìyìn sọ mọ́. Èèyàn nu tá ń pè ní èèyàn nu, àwọn tá ń pè ní àwọn ẹni Ọlọ́run nìyẹn. Naam, Zaid ọmọ ọ̀dọ̀ anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó di pé àwọn èèyàn ń pè ní ọmọ ànábì, ọmọ ànábì, ní àyà ma kana Muhammadun òun ló sọ̀kalẹ̀. In tó bí sábàbù nùzúlù àyà yẹn nìyẹn. Ń pè à, ẹ gbọ́dọ̀ pé àdápè bàbá, ń pè ànábì ní bàbá mọ́yàn kan, which is Zaid. Ẹ gbọ́dọ̀ pé Zaidu lọ́mọ ànábì. Ma kana Muhammadun àbá ahadin min rijalikum. Ànábì èsè bàbá ẹnìkankan yín o. Kò sí ní tó jẹ́ kọ́lọ́hún ó sọ bẹ́ẹ̀ ju wípé bẹ́ẹ̀ bá ti ní Zaidu lọ́mọ ànábì, tẹ́ pé Zaidu lọ́mọ ànábì, á máa sí Zaidu papọ̀ mọ́ àwọn Fatima, á máa sí wọn papọ̀ mọ́ àwọn Qasim, á máa sí wọn papọ̀ mọ́ àwọn Ruqayya. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ pé ní bàbá Zaid. Ànábì èsì bàbá ẹnìkan sọ, torí pé Zaid ò sí nínú ẹbí ànábì. Walakin rasulallahi wa khataman nabiy. Ọlọ́run ní òjíṣẹ́ èmi Ọlọ́run ni, wa khataman nabiyyin, òun sì ni a fi tilẹ̀kùn ìjẹ́ ànábì, ìjẹ́ òjíṣẹ́.
Ànábì ló dé gbẹ̀yìn, òun ni akẹ́yìndé gbẹ̀gbọ́n. Wa kana Allahu bi kulli shay'in aliman. Ọlọ́run ní òun lọ́ba tó mọ nǹkan tó ń gbà lérò pẹ̀lú báyìí. Náà kí lọ́lọ́run gbà lérò? Ọlọ́run lọ́ba tó nímọ̀ lérí gbogbo nǹkan. A ti sọ ohun tọ́lọ́run gbà lérò pẹ̀lú ááyà yìí. Kí ló bí sísọ̀kalẹ̀ ááyà yìí? Òun la sọ̀kalẹ̀ yẹn. Òun náà ní pé a gbọ́dọ̀ pé èèyàn kan lọ́mọ ànábì. Torí pé tẹ́ bá ti sí Zaidu, tẹ́ bá ti sí sípò ọmọ ànábì, yóò máa mú controversial wá nínú ẹ̀sìn. Àwọn sọ̀hábà yòókù ó sì máa jowú ẹ̀. Látara pé bọ́lọ́run ti ṣe wá nù, á máa jowú ara wa. Lọ́lọ́run fi ní ànábì èsè bàbá ẹnì kankan, èèyàn kan sọ, ẹ gbọ́dọ̀ dá èèyàn kan kẹ wá ní à lágbájá yìí o, ọlọmọ ànábì, àwọn yòókù ńkọ́, ọmọ ta ni wọ́n? Now bí àyà yẹn ṣe lọ nìyẹn. Ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin rasulallahi wa khataman nabiyyin wa kana Allahu bikulli shay'in aliman. Àyà kan bẹ nínú Al-Qur'an tọ́lọ́run ní annabiyu awla bil mu'minina min anfusihim wa azwajuhum ummahatuhum. Ọlọ́run ní annabiyu awla bil mu'minina min anfusihim. Àwọn ànábì tẹ́ rí yẹn, ànábì Muhammadu tẹ́ rí yẹn, awla bil mu'minina min anfusihim. Àwọn làwọn tí àwọn lẹni tó súnmọ́ àwọn mùmíní, ó mọ̀ wọ́n ga jura wọn lọ, sallallahu alayhi wa sallam. Pé awla bil mu'minina min anfusihim wa azwajuhum ummahatuhum. Ọlọ́run wa ní àwọn ìyàwó wọn tẹ́ ẹ rí ni o, ìyá ni wọ́n jẹ́ sáwọn mùmíní. Lọ́lọ́run fi kọ fífẹ́ àwọn ìyàwó ànábì, lọ́lọ́run fi kọ́ fún wa wípé èèwọ̀ ni, ẹnìkan kò lè fẹ́ àwọn ìyàwó ànábì o, torí pé kí ni, ìyá ni wọ́n jẹ́ sí wa. Now, it's a very simple question. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní sí àwa ní ànábì bàbá wa ni. Tí àwọn ìyàwó Ànábì wa Muhammad tí wọ́n bá ń jẹ́ ìyá fún wa, èmi ò tí ì rẹ́nì kankan dá mi lóhùn ìbéèrè yìí sẹ́. Kí ni ànábì jẹ́ sí wa? Kí ni ànábì jẹ́ sí wa tí àwọn ìyàwó wọn tán bá jẹ́ ìyá fún wa? Kí ni ànábì Muhammadu jẹ́ sí wa? Mi rẹ́ nìkankan fún mi lésì. Ṣùgbọ́n áyà tí wọ́n mọ sẹ́ndì náà ni pé wọ́n mọ̀ ní mákànà Muhammadun. Mákànà Muhammadun tẹ̀sí yìí, ó ní sábàbù nùzúl, ó ní tó jẹ́ kọ́lọ́hún ó sọ, ó ní ọ̀rọ̀ Zaid, ọmọ ọ̀dọ̀ ànábì, ọmọ tó wà lọ́dọ̀ ànábì tí ń gbé ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà táwọn èèyàn ń pè é ní ọmọ ànábì, àlọ́lọ́run fi ní mákànà Muhammadun aba ahadin min rijalikum. Ànábì èsì bàbá ẹnìkan kankan o. Ìzà ànábì èsì bàbá èèyàn kan, bàbá gbogbo mùmíní ni. Iza kana azwajuhum ummahatuhum walakin rasulullahi Aba'uhum. Táwọn ìyá bá ń jẹ́, àwọn ìyàwó bá ń jẹ́ ìyá fún wa, ọkọ náà ò máa jẹ́ bàbá ni. Sọ ń pé kòsìbí ẹ̀dí fátàdá arákìnní wà á ń ta àbí kò í ṣe nǹkan tó jìnnà, ṣùgbọ́n ìfẹ́ inú ń da àáfàá láàmú àti ìgbéraga. Tẹ́yìn bá ti combine méjèèjì yẹn, àdánwò ni. Kò sì sí ní tí máa ń end sí tó ju òfo lọ. Bẹ́ẹ̀ ni, ìgbéraga àti ìfẹ́ inú í máa ń gbéyàn ṣubú ni. Méjèèjì làáfàá wa kó pọ̀. Lẹ́ẹ̀fì tí wọ́n máa wá mú àwọn tí ò jọra wọn, tí ò jọra wọn, tí ò jọra wọn wá. Àti wípé gbogbo tí àwọn bàbá tán ń tọwọ́ bọ̀ yìí, tí àtán ké tán fi dà àfáà nù, tán fi di ń tán ń pè wọ́n, àwọn tí àtàwọn náà ké nù. Èwo ló tún tí àmì kọ nínú gbogbo yín yìí? Ju pé tí àwọn kan ti kọ náà lẹ́ẹ̀mọ́, ẹ mọ̀ tún, ẹ mọ̀ modernize ẹ̀. Áyà Kùránì ní méjèèjì. Áyà Kùránì tán ké, áyà Kùránì náà làwa náà ń ké. Áyà Kùránì ní méjèèjì àti ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin rasulallahi wa khataman nabiyyin wa kana Allahu bi kulli shay'in alim. Áyà Kùránì ni. Annabiyyu awla bil mu'minina min anfusihim wa azwajuhum ummahatuhum. Áyà Kùránì lòun náà. Naam, áyà Kùránì ní méjèèjì yìí. Òǹkálùkù wọn ló wá ní sábàbù nùzúl. Òǹkálùkù àti kíní kejì àyà yìí ló ní n tó jẹ́ kọ́lọ́run ó sọ méjèèjì kalẹ̀. Ma kana Muhammadun, mo sọ síwájú, kò sí ní tó jẹ́ kọ́lọ́run ó sọ àyà náà. Onígbà táwọn èèyàn ń pe Zaidu ọmọ ọ̀dọ̀ ànábì, Zaidu tó gbé lọ́dọ̀ nígbà táwọn èèyàn ń pè lọ́mọ ànábì sallallahu alayhi wa sallam, ló jẹ́ kọ́lọ́run ó ṣèkìlọ̀. Ẹ gbọ́dọ̀ pe àpèmọ́ra pé ànábì ni bàbá òun nìkan. Torí wípé tó bá yá sí pé ànábì ṣe bàbá gbogbo mùmíní, Ọlọ́run ò ní sọ pé wà azwajuhum ummahatuhum, àwọn ìyàwó ẹ o màmá náà jẹ́ sáwọn mùmíní. Ànábì ṣe bàbá ayé, kì í ṣe bàbá gbogbo ayé, wàlákín bàbá àwọn mùmíní. Bàbá àwọn mùmíní, àwọn tó ń gba Ọlọ́run lódodo, bàbá ló jẹ́ sí wọn. N tá a gbọ́dọ̀ ṣe ni pé èmi lọmọ ànábì, èmi nìkan ọmọ ànábì. Ipò bàbá ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló jẹ́ sí wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń díràgì wa, ẹ̀yin tẹ́ ń díràgì mi, àlàyé ni, àlàyé mo sì sọ, kàbí sanra mo sọ ní àfẹ́ eléégún, àfẹ́ oníkinní kan, kò sí ní tí ò fẹ́ pè mí, kò sí ní tí ò fẹ́ fi mí wé. Àwọn ìpè à, eléyìí ò ní nǹkan tí ó fẹ́ sọ. Ẹni bá ní nǹkan tí.
Ní wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀mọ̀, ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀ ṣe é bú, àlàyé ni. Àmọ́ tí a bá ti rí èèyàn tí ń yọ ẹnu èébú, ẹ ti rí i pé àìmọ̀ n tó fẹ́ wí àti àìní n tó fẹ́ sọ àbí ìjẹkújẹ tí ń rí jẹ lára ẹni tí ẹ try láti correct yẹn ló fà á. Mo sọ tí màmú bá kọ, èmi kọ́ ní ìwà entitled sí ìmáàmù. Àmọ́ a ní kán yé wí wòròwòro. N tí ń disturb àwa nìyẹn, pé kán yé wí kótókòtó. Ìlú Ògbómọ̀ṣọ́ tóbi kọjá n tí wọ́n ń ṣe lórí mímbàrí yẹn. Wàláì. Ìlú Ògbómọ̀ṣọ́ tóbi kọjá gbogbo ohun tí wọ́n ń try láti máa ṣe lórí mímbàrí yẹn. Ẹ wá ń ba àwa tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń bà wá lójú jẹ́. Ẹ̀ ń bà wá lójú jẹ́. Àti wípé mo sọ níjò ni mo ní gbogbo àwọn tá ń pariwo súnà súnà yìí wípé àwọn ni onísúnà, àwọn ni onísúnà. Wàláhì àwọn ni wọ́n da ẹ̀sìn rú. Ṣé gbọ́ tí mo bú wàláhì? Wàláhì àwọn ni wọ́n da ẹ̀sìn rú látara ìfẹ́ inú, látara àìní àgbọ́yé, látara ààbọ̀ ìmọ̀, látara àìlẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ sísọ. Kùránì ní id'u ila sabili rabbika bil hikima. Ẹni tí Kùránì wí nù o. Ẹ wo Ọlọ́run bó ti mọ̀rọ̀ sọ tó. Yá sí pé tọ́lọ́run bá fẹ́ lo hizza àti jàlálà rẹ̀, Ọlọ́run ò ní sọ fánàbí pé bá wọn sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. Ọlọ́run ò ní bá wọn sọ. Èyí bá wù ó gbọ́, èyí bá wù ó má gbọ́. Ọlọ́run ní làákàyè ni ó fi bá wọn sọ̀rọ̀. Ìzàn Ọlọ́run gan mọrú nǹkan tó dá láwọn èèyàn. Ó mọrú ìwà wo la máa wù nínú àwọn èèyàn. Ọlọ́run fi ní ud'u ila sabili rabbika bil hikima wal mau'izatil hasana. Ọlọ́run fi sọ fún Ànábì pé bá wọn sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, sì ṣe wáàsí tó dáa fún wọn. Kùránì ni gbogbo ohun tá à ń kà yìí. Tọ́lọ́run bá lè sọ fún Ànábì bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, ẹni tó torí ẹ̀ dáyé, ẹni tó torí ẹ̀ dá àlìkíámà, tọ́lọ́run bá lè sọ fún báyìí, tá la wá tá mọ̀ wá sọ̀rọ̀ Jabata, a mọ̀ sọ̀rọ̀ jabula, a mọ̀ sọ̀rọ̀ pé authority lèmi, ní tí n bá sọ náà ní tí n bá sọ. Ẹni Ọlọ́run kan èé sọ̀rọ̀ báwọn. Ẹni Ọlọ́run èé sọ̀rọ̀ báwọn. Tọ̀, ẹja gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Fìràhónà ọ̀tá Ọlọ́run ni, lánàtúlá àléyìí. Fìràhónà lẹ́yìn ṣèitán, Fìràhónà ló kàn. Kódà ìríyànjiyàn wá láàrin Ṣètánì àti Fìràhónà. Táwọn èèyàn a ta lè lérí ibú, ta lè rí ibú ẹ ju ara wọn lọ, ta ló so ibú jù? Ẹ̀gbọ́n tí Ṣètánì wí ni, Ṣètánì ní Fìràhónà ni. Kí lè rí ẹ? Ṣètánì ní òun ò pe òun lọ́lọ́run. Àmọ́ Fìràhónà ní ana rabbukumul aala lẹ́nu rẹ̀. Fìràhónà sọ bẹ́ẹ̀. Ìgbà tọ́lọ́run wá rán Musa sí Fìràhónà alayhi salatu wassalam. Sẹ́mi pé Fìràhónà ọ̀tá Ọlọ́run ni. Fìràhónà ń kọtọ Ọlọ́run ni. Fìràhónà ń tí máa ń bí Ọlọ́run nínú jù, ó ní Fìràhónà ṣe. Ń tí máa ń bí Ọlọ́run nínú jù náà ni kéèyàn bá Ọlọ́run wá orogún nínú tí máa ń bí Ọlọ́run nínú nù. Fìràhónà wá pè ẹ̀ lọ́lọ́run.
Fìràwọ́nà ní ana rabbukumul aala, òun ni Ọlọ́run yín tó ga jù o. Ẹni tẹ́ ń pè lọ́lọ́run kì í sọ Ọlọ́run. Ọlọ́run wá fẹ́ rán, Ọlọ́run wá rán Musa sí Fìràwọ́nà alayhi salatu wassalam. Ẹ̀gbọ́n tọ́lọ́run tó wá ń sọ fún Fìràwọ́, tọ́lọ́run sọ fún Musa, bó o bá dọ́dọ̀ Fìràwọ́nà o, wa qula lahu qawlan layyina, pé ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o bá a sọ. Ẹ wo Ọlọ́run, ẹ wo ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ kọ́ wa. Ọlọ́run lágbára kó má rán Musa sí Fìràwọ́nà, kó sì yanjú Fìràwọ́nà, kó ṣe bó bá ti wù ú. Ọlọ́run lágbára kó rán Musa ń ṣe ànábì rẹ̀ ní òjíṣẹ́ rẹ̀ ni, kó sì fún Musa ní agbára tí ó lọ fi ba ti Fìràwọ́nà jẹ́, tí ó fi mú. Ọlọ́run wá ní bó o bá dọ́dọ̀ Fìràwọ́nà o, eléri ibú ni o. Èmi náà mọ̀ pé eléri ibú ni o. Wàkúùlà lahu qawlan layyina, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o bá sọ o, bóyá yóò tiẹ̀ gbọ́ àbí yóò tiẹ̀ ṣe làákàyè. Kò sí ní tọ́lọ́run fẹ́ kọ́ wa pẹ̀lú sísítẹ́ẹ̀mù tọ́lọ́run ń lò yìí ju pé bó o lá ṣe máa ṣe muamala láàrin ara wa. Ìtọ́lọ́run fẹ́ lò, ìtọ́lọ́run kàn fẹ́ lò fún wa nu. Kì í ṣe pé bóyá Ọlọ́run ò lágbára láti pa Fìràwọ́nà rẹ́, kì í ṣe pé bóyá Ọlọ́run ò lágbára. Nígbà tí Ọlọ́run ṣe tán tí ó mú Nàmúrúdù, ebé sin lásán lọ́lọ́run dẹ̀ sí tó kó sí nímú, èsìn lásán. Kí ló dé tọ́lọ́run ò ṣe bẹ́ẹ̀ fi fún Fìràwọ́nà? Ọlọ́run fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé bá a ti ṣe pẹ̀lú eléri ibú èèyàn ní, bàbá àwọn eléri ibú bá a ti mánéjì wọn ní, bàbá àwọn tó ń kọtọ lọ́hùn bá a ti mánéjì wọn ní. Nígbò fẹ́ báyàn sọ̀rọ̀ tó pé lélérí ibú, o sì fẹ́ kó gbọ́ ohun tó fẹ́ bá a sọ. Bó ló ṣe jọra wọn? O pè yẹn lólérí ibú, o sì fẹ́ kó lísìn sí ọ, o fẹ́ báyàn sọ̀rọ̀ Ọlọ́run, wá kọ́kọ́ ṣépè fún un, kò ní gbọ́ tiẹ̀. Ní tá à ń sọnù, àkíyèsí tá à ń pè mọ́mù sínú tẹ́ ẹ sọ dìjà. Ẹjá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ẹjá tẹ̀lé ọ̀rọ̀ Quran. Bó lọ́lọ́run ti ní á ṣe dáwà, bó lọ́lọ́run ti ní á pèpè. Ẹni tó ti jindò sínú ẹbọ, ó ti jindò ibi tán bí sínú, bọ́n ti bí bó ti dáyé báyìí, ibi tó gbọ́n, ibi tó lajú sínú. Ìwọ wá fẹ́ sọ fún pé kíní yìí sọ̀nà o, ọ̀nà ní tó ṣépè fún ni, àbí ó bá sọ̀rọ̀ pẹ̀lẹ́, ó jẹ́ ó yé pé n tó gbé dání ẹ̀ gangan lọ́nà. Ó dáa náà nígbà tó fẹ́ sọ fún yẹn pé yàn yín tí ń ṣe ò dáa, yín tí ń ṣe yìí kò dáa. Ó wá bá a pé nínú ẹ̀sìn tó ń pè òun sí gan, ẹ̀ máa ń ṣépè ni. Ẹni bá ti ṣe báyìí o, yóò ẹni bá ti ṣe báyìí o. Ìwọ fúnra lára rẹ ti júwe fún yín pé n tó ń pè sí òun o, n tí ò dáa ni. Àwọn Yorùbá ní pẹ̀lẹ́ lákọ, pẹ̀lẹ́ lábo. Ńgbò ní o bú bàbá èèyàn, o bú bàbá èèyàn, o sì fẹ́ ó dákẹ́. Kò lè dákẹ́, kò lè dákẹ́. Islam, kò sí tí ń jẹ́ Islam tó ju àlàáfíà lọ. Bàbá wí, bàbá lọ, bàbá bọ̀, wọ́n ní ẹlẹ́bọ làwa, àwọn àfẹ́ eléégún, àwọn àfẹ́ òní kinní kan. Ṣé n tí Islam náà kọ́ wa nù? O ò bá mi nú ẹ̀kú, o ò bá mi ń di ẹbọ, o láfẹ́ eléégún ni mí, o láfẹ́ ẹlẹ́kù ni mí. Islam dà lára yín? Islam dà? Islam ìfàsọ èèyàn ya.
In tá à ń wí fún yín nù. Ìsìláàmù ìfàṣọ èèyàn ya. Ẹ mú jáde níbi tí ẹ ti gbọ́ pé ànábì ṣépè fún ẹnìkan nínú àwọn kèfèrí. Gbogbo ibi tó ti yẹ ká ànábì ò fèsì, tó yẹ ká ànábì ò ṣépè, Ọlọ́run ló fèsì fún ànábì sallallahu alayhi wa sallam. Ànábì ò fèsì. Níjọ́ tí ànábì pe àwọn fámílì ẹ̀, ànábì ní ẹ jáde o, mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo fẹ́ rí yín. Abu Lahabi wà nù wọ́n jọ́ náà. Bí gbogbo wọn ti jáde, gbogbo wọn ti set, wọ́n ń dúró de kí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ó sọ. Nígbà tánábì ó sọ, ànábì ní ana rasulullahi ilaykum, èmi ni òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán sí yín o. Abu Lahabi gbọ́ báyìí, ó ní a ìwọ Muhammadu, ṣé n tí o pè wá sí náà ni? Ó ní tábàlákà ya Muhammad. Lẹ́nu ẹ̀, Abu Lahabi bó ti ṣépè fún ànábì báyìí, ànábì dákẹ́, ó ṣe sùúrù náà ni. Lọ́lọ́run wá, Ọlọ́run ló fèsì, Ọlọ́run sọ fún, lọ́lọ́run fi sọ wípé tàbẹ́tì yàdá abi lahabi wàtábà. Ẹ̀kọ́ ilé ìlú yẹ ká mú mọ́ ẹ̀kọ́ wa, mọ́ ẹ̀sìn tẹ́sìn wa kọ́ wa nu. Ẹ̀kọ́ eléyìí ló yẹ ká mú bó o láti bá yẹn sọ̀rọ̀, ẹni tí ń ṣe tí ò dáa, bó o láti gbà lọ́wọ́ ẹ̀. Àwọn kan tún ní ṣé ká máa fọwọ́ ra wọn lérí ni, kẹ́ wọn fọwọ́ ra tani lérí sórí ìgbà tẹ́ bá fọwọ́ rìn lérí kẹ́ tó bá a sọ̀rọ̀, ìtẹ́lómi ó tún wí nù. Ọlọ́run ló dé èsì padà fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹgbẹ́ ni tó mẹ́sìn wá fún wa nù. Ní tí mo wá dùn mí ni pé tá a bá wí, tá a bá wí, ẹ̀ lẹ́yìn ní àlè súnà, ẹ̀yin lẹ́yìn ṣe súnà, súnà náà dà, ẹ̀ ń ṣe súnà ní àbẹ́ ń ba ayé súnà jẹ́, súnà náà dà. Ṣé ká kórun gbọ̀njọ́ nìkan ni ká kọ́ sí lára ànábì ni? Ẹ ẹ̀ ṣe kọ́ sí pé àì ṣépè fún yàn lára Ànábì wa Muhammad. Ẹ ẹ̀ ṣe kọ́ sí pé àì búyàn lára Ànábì wa Muhammad. Ẹ ẹ̀ ṣe kọ́ sí pé àì sọ̀yàn ló kọ tí èsì tiẹ̀ lára Ànábì wa Muhammad. Mo ń sọ fáfà kan náà níjọ́ ni pé ibo ló wà nínú ìṣesí ànábì pé kí mùsùlùmí, kí n tiẹ̀ mọ́ ní mùsùlùmí, kí àáfàá àti àáfàá ọmọ ìgbéra wọn lọ kóòtù lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ibo ló wà? Ibo lànábì ti ṣe bẹ́ẹ̀? Ṣé láyé ànábì ṣé kò sí àríyànjiyàn nínú ẹ̀sìn ni? Láyé àwọn ìmáàmù Ṣáfi'í, àwọn ìmáàmù Abu Hanifa, ṣé kò sí ìtìláfàt láàrin wọn ni? Ìmáàmù Málíkì lè ní ẹ ṣe báyìí, kí ìmáàmù Ṣáfi'í ní báyìí ní ẹ ṣe. Ṣé wọ́n gbéra wọn lọ kóòtù? Ṣé wọ́n fọlọ́pàá múra wọn? Àwọn àtọ́ ìpele pé ẹ̀ ń ṣe súnà yìí náà lẹ dúró. Bẹ́ẹ̀ nìkan bá sọ tí òjò mọ́ ti yín, ẹ lọ fi ọlọ́pàá gbé. Ibo lẹ ti kọ́ ìṣẹ̀lẹ̀ lára Ànábì Muhammad? Súnà náà dà tẹ́ ẹ fi jọ ta ni? Bàbá wa wí, bàbá wa lọ, bàbá bọ̀, ẹ làwọn kan ní àáfà ẹlẹ́bọ, àwọn kan làáfà òní súnà. Súnà ọ̀hún náà dà? Àríkọ́ṣe dáadáa tọ́lọ́run wí pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana, pé gbogbo àríkọ́ṣe dáadáa ń bẹ lára ànábì o, àríkọ́ṣe náà dà lára yín. Islam ò fi kọ́ wa pé béèyàn ò bá ṣe tiẹ̀, ó ṣépè fún un, ó fọlọ́pàá mú un. Ọlọ́run sọ fún ànábì pé lasta alayhi bí musaitir, pé ẹ̀ẹ́n ní o fokùn fẹ́ nìkankan lọ́rùn, sọ ohun tí mo wí fún wọn, sọ ọ̀rọ̀ èmi Ọlọ́run fún wọn. Bánábì tí wàá sọ tó àwọn tán gbọ́ gbọ́, ẹlòmíì gba Ìsìláàmù látara ìwà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Arábìnrin kan ń bẹ lásìkò ànábì Muhammad. Ẹ ṣe àforíjìn fún mi, ìrànrẹ́ tí arábìnrin yẹn. Ṣùgbọ́n tárábìnrin yẹn máa ṣe ni pé a máa lọ yàgbẹ́ sínú mọ́ṣáláṣí. Gbogbo ìgbà tí ànábì bá ti dé tí wọ́n kàn sáré pé àwọn máa ń bá ìgbẹ́nu mọ́ṣáláṣí.
Àwọn sàábé tí wàá mẹni tí ń yàgbẹ́ síbẹ̀, wọ́n bá fẹ́ nà, wọ́n fẹ́ lọ ka mọ́lé, ànábì òní ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn o, ẹ gbọ́dọ̀ lù o. Ká má lù ú, èèyàn ń yàgbẹ́ síbi tá a ti ń kírun. Sọ wọn pé yóò mọ ìyàwó náà lẹ́nu wípé èèyàn ń yàgbẹ́ síbi tá a ti ń kírun, a sì mọ́, wọ́n sì ní a fi í lẹ̀. Ànábì ní ẹ fi í lẹ̀, ẹ má lù ú. Arábìnrin máa wá ṣe báyìí, máa wá ṣe báyìí. Níjọ́ kan arábìnrin yóò lọ yàgbẹ́ sí mọ́ṣáláṣí, ó fi ẹsẹ̀ gúngi. Ẹsẹ̀ yìí ló wá di àdánwò fún un tí ò lè jáde lọ yàgbẹ́ sí mọ́ṣáláṣí mọ́. Arábìnrin yìí ò lè jáde lọ yàgbẹ́ sí mọ́ṣáláṣí mọ́. Ìjọ́ kìíní n ò rí ìgbẹ́ mọ́ṣáláṣí, ìjọ́ kẹta n ò rí ìgbẹ́ mọ́ṣáláṣí. Arábìnrin tí mo wá yàgbẹ́ sí mọ́ṣáláṣí ya àrí mọ́. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹja lọ wò ó lé. Ànábì gbéra, wọ́n lọlé arábìnrin yìí, wọ́n dọ́dọ̀ arábìnrin yìí, wọ́n sálámà. Ah, sí ò sí ò jáde? Ó ní à ẹsẹ̀ yìí ni ọjọ́ òun gbádùn. Ó fẹsẹ̀. Ànábì bá ṣàdúrà fún un. Ẹni tí arábìnrin yìí wò ní pé ẹni tá à ń ṣe tá à ń ṣe yìí fún, ó tún wá lè ṣe ń báyìí fún wa, mo fẹ́ gba ẹ̀sìn tó ń ṣe yìí. Ìwà lọ́lọ́run fi ròyìn ẹ̀ pẹ̀lú ànábì ń pé wà innahu wà innaka la'ala ulikin azim, likun azim. Ìwà lọ́lọ́run fi ròyìn ànábì, kìí ṣe ó mọ̀ ọ̀rọ̀ sọ, kìí ṣe ó jágbe, ó ṣe ìwà ni. Ẹ jẹ́ ká fi ìwà ròyìn wa ní, ẹ jẹ́ kí ìwà wa kó mú àwọn tí ẹ̀sìn wa ò wù wọ́n, ẹ jẹ́ kí ìwà wa kó jẹ́ kí ẹ̀sìn wa wù wọ́n. Ẹ jẹ́ ká rí i pé á àlàáfíà tá ń pe ẹ̀sìn yìí ń tòótọ́, nǹkan tí ń jẹ́ náà nù. Ṣùgbọ́n à ń ṣe pé à ń ṣe kinní kan yóò wọná, à ń ṣe ibo. Ìbéèrè mi tún lè léyìí, ibo lànábì ti sọ pé ẹnìkan ó wọná? Ànábì tá a là ń ṣe súnà rẹ̀ nù o. Ibo lànábì ti sọ pé ẹnìkan ó wọná? Kò sí. A lè sọ fún yẹn pé ń tó ń ṣe yìí, bó bá kú sórí rẹ̀, ó wọná o. Bó bá kú sórí ẹ̀ tó jẹ́ ìṣẹbọ. Àmọ́ a lè sọ fẹ́ni yẹn ní present life tí ń live wípé ọmọ náà ni ọ́. Ẹ mọ iye àwọn èèyàn tẹ́ ti sí sípò náà. Mùsùlùmí kú gan ẹ̀rọ ọmọ náà ni, ẹni náà ní ń lọ. Àáfàá kú, ẹni náà ní ń lọ. Tí bíi ti ta ni, ta lẹ fi jọ, ta ní í ṣe bẹ́ẹ̀, bíi ti àwọn wo? Ẹ wọn ò ní dáhùn. Ẹ mọ̀ wá ní ẹ̀sìn là ń ṣe, súnà súnà súnà. Gbogbo súnà ànábì la kàkalẹ̀ yìí, kò sí èyí tẹ̀ ń ṣe. Ó sì jẹ́ sí pé súnà tó bá ti dùn mọ́ yín nínú, òun nìkan lẹ máa ń ṣe. Bí a kóyàwó jọ, ànábì ní a fẹ́yàwó, Ọlọ́run ní a fẹ́yàwó, ká fẹ́ méjì, ká fẹ́ mẹ́ta, ká fẹ́ mẹ́rin. Ànábì ní a bímọ, òun fa àwọn ọmọ wa ṣe fáàrí. Ànábì ò ní fi ọmọ òfò ṣe fáàrí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyàmọ̀. Ọmọ téèyàn bá bí tí ò tọ́, ànábì ò ní fi ṣe fáàrí. Ànábì tó ní ẹ bímọ yìí náà ló ní kẹ́ ẹ tọ́mọ. Pé kullukum rahi wa kullukum mas'ulu an rahiyati. Wọ́n bí ọ́. Àwọn súnà tá a máa rí ṣe nù. Súnà pé mùsùlùmí èé ṣépè ẹ̀ ní rí ṣe. Súnà pé mùsùlùmí èé pe ẹnìkan lọ́mọ náà ẹ̀ ní rí yùn ṣe. Ẹ̀ ní rí yùn, ẹ̀ ní rí yùn mójútó. Súnà pé Ọlọ́run ní afẹ́yàwó, òun la Ọlọ́run ní wa in khiftu alla ta'dilu fawahida. Ẹ gba, ẹ máa ń gbàgbé yùn. Ẹ dákun, ẹ dákun, Ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni. Ẹ yé jẹ́ káwọn èèyàn máa wo ẹ̀sìn yẹn bí ẹ̀sìn jàgídíjàgan. Gbélé ìbádé ẹni oúnjẹ ẹbọ, Gbélé bá ṣe ẹni ẹja káì. Àwọn èèyàn pọ̀ wàláì, ẹlòmíì ò màlúwàlá ṣe wàláì, ìyẹn exaggerate o, wàláì ẹlòmíì ò màlúwàlá ṣe, ẹlòmíì àtijọ́ títí ń kírun wàláì kò mọ̀rún kí. Àmójútó yùn. Àmójútó yùn, àti pé àáfàá tí ń tẹ́ sí pé gbogbo ìgbà ní máa ń dá wàhálà rẹ̀ lẹ́yìn múmbà yìí, wàláì kìí sọ Ọlọ́run ní ń jà fún, sẹ́nìkan lè gbìjọ Ọlọ́run ni. Ọlọ́run àṣẹ yóò wò Ọlọ́run tí ò ní nísìnyí pé ṣé mo rán ọ, ẹnìkan ò lè gbìjọ Ọlọ́run, ẹnìkan ò lè gbìjọ Ọlọ́run. Àáfàá ń gbìjà ara ẹ̀ ni, àáfàá ń ké síta látara pé bóyá káwọn èèyàn mọ̀ wípé bóyá wọ́n ń fi ayé ní àáfàá yẹn là, which àáfàá ní ní ẹ̀ là ló fi fà á tó já sí pé ẹ rí i pé from one problem to another, from one problem to another làáfàá ń kó sí. Tẹ́ bá ti yanjú ọ̀rọ̀ kan báyìí, ẹ rí i pé èmi ò kàn tó, before you know, èmi tó ti ṣẹlẹ̀. Tẹ́ bá ti yanjú ọ̀rọ̀ kan báyìí pé èmi tó ṣẹlẹ̀, àáfàá tó ti ọ̀rọ̀ mọ́ ti kọjá, ọ̀rọ̀ mọ́ ti kọjá ọ̀rọ̀ ìmọ̀. Sheikh Najim. Ahlan wa sahlan. Ọ̀rọ̀ ìmọ̀ ti kọjá gbogbo rádaràdàn yẹn, ọ̀rọ̀ ìmọ̀ ti kọjá rádaràdàn. Ibi tẹ́ ẹ bá dé náà nù, àwọn èèyàn pọ̀ nísìn, àwọn èèyàn pọ̀ ní TikTok, yá sí pé ìsọkúsọ bí à ń bú ànábì, bí à ń fi ẹnu àtẹ́ lu Kùránì, ẹ̀yìn yìí náà lẹ sún wọn débẹ̀. Gbogbo àwọn bàbá àná, gbogbo àwọn bàbá àtàná tẹ̀ pè lẹ́lẹ́bọ, bó o lànà wọn ti rí Ìsìláàmù àná, bó o ló ti rí, bó o ní Ìsìláàmù òní ti rí. Òní tẹ́ ní súnà àti súnà là ń ṣe báyìí, bó o ní súnà òní àti tàná ti rí. Àwọn bàbá tàná tí wọn ò mọ kí ó kà dáadáa, bó o ní ìmánì wọn ti rí. Ẹ já bíra wa, gbogbo àwọn bàbá yẹn lẹ ti fún lépè, ẹ ti pè é tẹ́ pè lọ́mọ náà, ẹ ti pè é tẹ́ pè lẹ́lẹ́bọ. Alálìkùrá Ìsìláàmù wọn gangan, àwọn ẹni àná yẹn wọ́n gbìyànjú gan, wọ́n gbìyànjú. Ọbẹ̀ jiná tán, Ádámù tí wọ́n ń bù lánìí o. Kò sẹ́nì kankan tí ń wọnú igbó lọ ṣe dáwà mọ́ o. Àwọn tán ti gbà Ìsìláàmù náà lẹ́tún lé kúrò nínú Ìsìláàmù níbi ilé kókó. Léèyàn só ẹni ò mọ kò rí sósó. Ńgbà téèyàn ń bẹnu mọ́ṣáláṣí tẹ́ ẹni ó wọ̀ ná, ẹni tí ò wọ mọ́ṣáláṣí ńkọ́? Èèyàn ń kírun, ẹni yóò wọ̀ ná, ẹni tí ò kíbo ni ó wọ̀. So gbogbo kinní yìí, gbogbo ẹni ìṣesí tẹ̀ mọ́ yìí pẹ̀lú àwọn pípù yìí, òun náà ni pé wọ́n máa ń pe àpè mọ́ra, dídá mọ́ra wọn. Ẹ lọ wò ó dáadáa, gbogbo àwọn tẹ́ máa ń sọ pé àwọn ní àlìsúnà yìí, gbogbo mùsùlùmí ní àlìsúnà ní tí bá ti ń kírun, tí ń ṣe tí ànábì ní àṣẹ, tí ń gbàwẹ̀, àlìsúnà ni. Àmọ́ àwọn tán máa ń pe àpè mọ́ra yẹn mọ́ra wọn, ẹ lọ wò wọ́n dáadáa. Ẹ rí i pé gbogbo ohun tán máa ń ṣe sí wọn ni pé kí ayé rí i pé àwọn làwọn dáa. Bẹ́ẹ̀ sì ni irọ́ ni. Ìṣesí tẹ́ bá pẹ̀lú wọn nù, wọ́n ó máa ṣèṣe pé àwọn làwọn dáa jù. So ìfẹ́ prove pé àwọn làwọn dáa jù yẹn ní máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ìsọkúsọ tán máa ń sọ. Ẹwà tí ayé tásàlátù ti wà. Farabalẹ̀ kó gbọ́ mi dáadáa. Ẹwà tìgbà tẹ́ ti ń sàṣàlátù, ẹwà tìgbà tẹ́ ti ń ṣe mólúd. Àwọn tí ń ṣe tó dáa, kí ló dé tẹ̀ kí wọn? Tó yá sí pé àwọn tí ó ń ṣe tí ò dáa lẹ́ẹ̀ fi wọ́n bú àwọn tí ń ṣe tó dáa. Àbòsí ní jẹ́ bẹ́ẹ̀. Èmi a máa sọ dáadáa, àwọn tó bá mọ̀ mí, èmi máa ń sọ dáadáa pé eléyìí ibú ni wà á fà.
Èyí máa ń sọ pé eléyìí ibú nìwà àáfà tó lásàlátù tí jàmá alásàlátù ẹ wá ń kúnlẹ̀ fún ọ tí ò kúnlẹ̀ fọkọ ẹ ńlé. Eléyìí ibú nìwà àáfà bẹ́ẹ̀. Torí pé kò sí ní tí àwọn ọkọ wọn rò bẹ́ẹ̀ ń kọ́ wọn lásàlátù tó ju ẹ̀sìn àti bá a ti ṣàpọ́nlé ọkọ lọ. Tí kìnìyàn bá ti wá lapa lára wọn, ìrégbè òṣì àti ìranù lẹ́ ń ṣe. Náà bá ti wá àwọn tí ń ṣe ní ìrégbè yìí lára àwọn tí ń ṣe tó dáa, báwo lẹ ti ń fi àwọn tí ń ṣe pẹ̀lú ìrégbè bú àwọn tí ń ṣe tó dáa? Àbòsí nìyẹn. Àbòsí nìyẹn. Ẹ ṣeun Sheikh Najim, engineer. Àbòsí náà ń pè bẹ́ẹ̀. Kò wá sí tí ó fà á tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ń pe àpèmọ́ra dáadáa mọ́ra wọn. Wọ́n ń pe àpèmọ́ra dáadáa mọ́ra wọn. Gbogbo ohun tán wá ní àwọn tán bùn máa ń ṣe, òun làwọn náà ń ṣe báyìí. Ó dáa náà, súnà tẹ́lẹ̀ ń ṣe. Tó yá sí pé àwa gangan, àwa mùsùlùmí, àwa ni hálì súnà. Ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe súnà o, ẹ lọ wò dáadáa, súnà títí wọn náà ti yàtọ̀. Jàbàtà lè ní Dr. Sharafu ẹlẹ́bọ lòun náà. Yelma lè ní Jàbàtà eléri ibú ni. Àfáà Imran Ẹlẹ́hà, àwọn tẹ̀ ti padà, àwọn ti ní Sálàfí 1990 ni. Ẹ dákun. Gbogbo yín yìí ńgbà tẹ́ sì bẹ̀rẹ̀ ẹ ní súnà súnà súnà, izalatul bídíà wa iqamati súnà. Súnà tí yín náà sì tún yàtọ̀. Bí kìí ṣe pé ó ń kálukú yín tí ó jẹ owó tó ń kálukú yín ń gbà, ìtẹ́ni kó ń kálukú yín máa ṣe ní í ṣe. Ẹ má wàá gbàgbé pé tídìí bá bàjẹ́ o, tò nídìí ní í dà. Kò sì sí ní tí ò lẹ́yìn, kò sí ní tí ò ní àtúbọ̀tán. Ẹ bá fá when last tẹ́ ẹ gbọ́ pé ẹnìkan wọ Islam. Ẹ ti ṣépè fáwọn èèyàn, ẹ ti ń pín tíkẹ́ẹ̀tì iná fáwọn èèyàn, ẹ̀yin nìkan lọ́mọ àlìjánnà. Àáfàá kú, ẹni náà ní lọ. Mùsùlùmí ẹgbẹ́ yín kú, ẹni náà ní lọ. Kírísítẹ́nì tí ń gbọ́ yín, abẹ́lẹ́bọ tí ń gbọ́ yín, ṣé yóò gba ẹ̀sìn yín? Impression wo lẹ ń fún pẹ̀lú ẹ̀sìn yín? Image wo lẹ fún ẹ̀sìn yín? Tá a bá wá wí, wọ́n ní àwa àfẹ́ ẹlẹ́bọ, àwa àfẹ́ eléégún. Ara tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nu, o ò bẹ́kú lọ́rùn mi, o ò bá mi jẹ ẹbọ, o ní àfẹ́ ẹlẹ́bọ ni mí, àfẹ́ eléégún ni mí. Nínú Islam, ọ̀ràn náà ń pè bẹ́ẹ̀. Tó yá sí pé tí o bá wá àforíjì mi àbí kó túbá, ẹ̀ṣẹ̀ ni. Ẹ lọ wọnú ṣùrùtù, ṣùrùtù ẹ̀ṣẹ̀, ẹ lọ wò ó, ẹ̀ṣẹ̀ ni. Ìdínà siratal mustaqim, a sọ pé àwa dáa, èmi ẹ sọ pé mi dáa, ẹ̀bẹ̀ ni máa ń bẹ lọ́run pé Ọlọ́run, àpadà sí aburú, àpadà sí ìwà, àpadà sí àìdáa, Ọlọ́run má fi kàn mí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà, Ọlọ́run má fi kàn yín. Tí ó mú mi sọ pé ń ṣe Ìsìláàmù mọ́, Ọlọ́run má fi kàn mí. Àdánwò tí í dé báyàn tí wọ́n wà ní babaláwo kan bẹ́ẹ̀ ń bì kan ẹgbẹ́ lọ́bẹ̀, Ọlọ́run má fi kàn mí, Ọlọ́run má fi kàn yín. Àfi kéèyàn máa bẹ lọ́hùn. Ẹ máa wá inú ẹ̀yin, ẹ máa wá dódò wípé ẹ̀yin gangan, ẹ̀yin gangan, ẹ̀yin gangan, bí ìgbà tó pẹ́ ẹ̀yin gangan, bí wáyá sí pé ẹ̀yin náà bá sọ Kùránì yìí fún àṣà dáràn. So inshallah qudratillah, pẹ̀lú ògo Ọlọ́run, máa a máa continue àlàyé Àti dìrásà wa lọ́la. Kí Ọlọ́run ọba kó ṣọ́ ẹ̀mí wa, kó kà wá kún ẹrú. Èyí tí a sọ tó dáa, Ọlọ́run mọ́dún wa ńlá dáa ẹ̀. Gbogbo ohun tí a sọ kalẹ̀ yìí náà nísìnyí yóò níbi táwa náà ti ṣe àṣìṣe. Ọlọ́run ṣàforíjìn fún wa. Islam, Ọlọ́run má jẹ́ ó dàrú. Àwa Mùsùlùmí, Ọlọ́run fi àgbọ́yé sáàárín wa. Ọlọ́run fi àgbọ́yé sáàárín wa. Báyà sí páwọn èèyàn náà bá da náà bá sanwó fún ẹ wọnú ẹ lọ dà yín wọn rú, Ọlọ́run tún àṣírí wọn. Ọlọ́run bá wa tún àṣírí wọn. Ọlọ́run bá wa tún àṣírí wọn. Ọlá àti tóbi Ànábì wa Muhammad. La hawla wala quwwata illa billah. Orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run dákun bá wa tún ṣe. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run dákun bá wa tún ṣe. Orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run bá wa tún ṣe. Pírẹsidẹ́ǹtì wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́. Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́. Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́. Ọlá àti tóbi Ànábì wa Muhammad. Ṣé èyí tí mo tún sọ yìí náà nísìn ń pé ọlá àti tóbi Ànábì wa Muhammad, ẹlòmíì ò tún yọ kálámù tí yóò ní ó dá. Káì, la ilaha illallah. Ọlọ́run dákun fún wa ní àgbọ́yé jù báyìí lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.